Ọmọ jẹ́rùkù, ọmọ kẹlẹ́ wà igbó sàmọ̀gbọ́.
Ẹgbàgbé wèrè, ẹgbàgbé wèrè. Àbọ̀kọ́ fẹ́ pa ẹ̀dá nù. Ẹgbàgbé wèrè. Sọ yín gbà wèrè. Àbọ̀kọ́ fẹ́ pa ẹ̀dá nù. Ẹ̀rí jèrè.
Tó ní gbogbo nǹkan lọ́dọ̀. Tí a bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé òun lọ́ba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, òun ló mọ èrò ọkàn rẹ̀ tó fi ní awálé ayé. Àdédé wálé ayé lásán, àdẹ̀ sí ìlú yà. Àwọn tó jẹ́ olórí wa, àwọn la ṣìyàn, ó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀. Ká tó wá dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fọlọ́run, ọpẹ́ ní fọlọ́run, torí gbogbo nǹkan láyé tọlọ́run ni, gbogbo nǹkan láyé tọlọ́run ni. Sunday Igboho, Sunday Igboho, èmi dẹ̀ ṣe màláìka, ẹ má bínú ọ̀gá o, ẹ ṣe màláìka, torí pé èrò kan máa ń bí màláìka. So wọ́n bí èmi, mo ní ìyá, mo ní bàbá, ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fún yàn tí ó kàn dá yẹn bẹ́ẹ̀, ọkàn wọ́ Ọlọ́run, ọkàn dé mi pé èmi náà máa ń jókòó nígbà mi, màá kàn ká ní pé tówó ni tábà ń ka àwọn ọ̀dọ́ kéékèèké lẹ́yìn báyìí náà ní sọ àwọn bàbá olówó ẹ̀ bàtà bá ń ka ọ̀dọ́ kéékèèké, bàtà bá ń ka mẹ́wàá, èmi náà ló lọ́wọ́. Èsì pé mi báyẹn àmì ni ó ń wá owó ni, owó báwo wọ́n tọ́ sọ pé mò ń wo, mo lè mọ fẹ́ 1 million láàrin lóṣooṣù láàrin bí ọdún 8 tí n tẹ̀ ní wọ́n mọ̀ fún yàn lówó tí èsì mo fi gbéra mi ga. Èsì pé bí báyẹn mo ti wà ń gbọ́ wádìí ló mọ̀ owó kọ Sunday Igboho láti bí 1990 ni mo ti jẹ́ Sunday Igboho yẹn. So kì í ṣe pé bí báyẹn, ṣùgbọ́n kí ní kẹtẹ́ mi máa ń ronú ọkàn ní bá jókòó ni pé omi ò ní balẹ̀ kọ́ mọ̀ nípa náà. Àwa dọ́dọ̀ Ọlọ́run yóò béèrè pé ibi tí mo ní ọ lọ, kí ni iṣẹ́ tó ṣe. Àwọn èèyàn rẹ mẹ́rin lórí pé àwọn kan fẹ́ yẹn jẹ tó help. Mo máa ń rò, mo máa ń rò tí n bá fẹ́ ṣe nǹkan yẹn, mi tiẹ̀ bí mo bí ṣe máa ń ṣe, mi bẹ̀rù ẹnìkankan bí bẹ́ẹ̀ nìkan lè ṣe nǹkan fún mi lórí pé màá mọ̀ pé lórí right mo wà náà. Oríṣiríṣi nǹkan ló ti lọ. Ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fọlọ́run, ká dẹ̀ dúpẹ́ lọ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá, torí mi ò tiẹ̀ rò pé gbogbo wọn lè padà dìde báyìí. Yorùbá dẹ̀ ní tó bá tásìkò àti su òdì máa là, ṣùgbọ́n àwọn tá a máa dúpẹ́ jùlọ wọn làwọn diaspora yẹn. Àwọn ní ká dúpẹ́ jùlọ wọn, àwọn ní ká dúpẹ́ jùlọ wọn, ká dúpẹ́ lọ́wọ́ wọn gan, ká dúpẹ́ lọ́wọ́ wọn gan.
Ọṣẹ o.
Gbogbo àwọn diaspora wọ́n jáde pẹ̀lú ariwo, pẹ̀lú gbogbo ẹ̀, torí pé wọ́n rí i pé ìyẹn jẹ́ ní kinní yìí. Ìlú Nàìjíríà, Yorùbá ní Nàìjíríà yẹn jẹ jù, àwa ni wọ́n yẹn jẹ jù, àwa la lómi alépo lọ́dọ̀ wa. Gbogbo nǹkan tí èèyàn fi ṣe nǹkan ọ̀gbìn, Ọlọ́run fún wa nílẹ̀ dúró ta lè fi ṣe mí báyìí. Àwa la ní kùsà, gẹ́gẹ́ bí kábíyèsí kan ṣe sọ láàárọ̀ yìí nínú àwọn ọba, àwọn ọba dáadáa tọ́lọ́ yẹ fún alẹ́ Yorùbá, wọ́n làwa la ní kùsà. Fúlàní ní ń wà, Fúlàní àti Bòròró ní wà kùsà wa, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn Fúlàní wọ́n wá omi wá láti Mali, wọ́n wá láti Nìjẹ́, wọ́n dẹ̀ wà kùsà ń bì wá nílẹ̀ Yorùbá, wọ́n fi sọ̀rọ̀ ajé. Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí bá a la ní. Bàbá mi kan sọ̀rọ̀ yẹn lórí prógámù láàárọ̀ yìí níbi Flash FM, mo ṣàdúrà fún bàbá yẹn. So ọpẹ́ ní fọlọ́run, ká dẹ̀ dúpẹ́ lọ́gbọ̀ àwọn kábíyèsí wa, bàbá ikú, bàbá yìí.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Bàbá sọ̀rọ̀ sókè. Ká dúpẹ́ lọ bàbá náà, Ọ̀ọ̀ni Ọ̀ọ̀nìrìṣà.
Kábíyèsí o.
Bàbá wa Àtáọ̀jà of Òṣogbo.
Kábíyèsí o.
Bàbá wa Àwùjalẹ̀, gbogbo wọn náà ni wọ́n ti Ìjẹ̀bú Òde, Ẹ̀gbá, bàbá wa Aláké, àwọn náà sọ̀rọ̀ sókè, mo bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Bàbá wa Akíolú tèkó,
Kábíyèsí o.
Gbogbo wọn la gbọ́dọ̀ fi yìn, torí pé gbogbo àwọn bàbá yìí, àwọn náà mọ̀ pé Nàìjíríà ń fìyà jẹ wá, ṣùgbọ́n tí ẹ̀gún ọ̀bá ti débi hùn kò ní í yọ.
Kábíyèsí.
Ká dẹ̀ dúpẹ́ lọ brọ́dà wa Fẹ́mi Fani Káyọ̀dé. Bàbá dúró tán, ó dúró tán, ẹ pàtẹ́ fún àyàn. Ó sọ pé ọmọ Yorùbá lòun. Fẹ́mi Fani Káyọ̀dé ó sọ pé ọmọ Yorùbá ni mí, ìyà òde gbọ́dọ̀ mọ jẹ àwọn búrọ́dà mi, àwọn àbúrò mi lójú mi. Ó fi rẹ̀ hàn pé Yorùbá lòun.
Kò tà wá.
Kò tà wá fẹ́ rú rárá. Fáyọ̀sé, ẹ wo gómìnà wa náà, Fáyọ̀sé.
Brother mi náà sọ̀rọ̀ sókè pé à kìí ṣe ìgbésẹ̀ tó ń gbé lẹ́kẹ̀ẹ́ gbé láti àwọn ọmọ wa, àwọn bro àwọn brother wa náà ń jà fún náà. Òun dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́, torí pé ìgbà tó mo rántí ìgbà tó wà ní governor Fáyọ̀ṣe, ìgbà tó wà ní governor, ó dìde fúnra ẹ̀ lọ́wọ́ ẹ̀wù ògùn pé ẹ̀sọ́nù gbó Fúlàní agbẹnipa ò lè máa pa àwọn family mi lójú mi, àwọn ni mo jẹ gómìnà lé lójú. Ó lídìí wọnú gbó fúnra ẹ̀ lé anybody ni. Ìwà ẹni governor Akérédolú náà ń hù lọ́wọ́lọ́wọ́.
Ẹja pàtàkì àwọn.
Ẹ wo brother mi yìí náà, olówó nírú wọn yẹn àti ẹ̀gbọ́n lè tiẹ̀ àwọn èmi ò tiẹ̀ expect wọn lè mọ dáṣẹ́. Délé Mọ̀mọ́dù ó sọ̀rọ̀ tó bínú pé ah, ẹ gbé wọn, ẹ gbé wọn, ẹ gbé wọn báwo? Àwọn yẹn ń béèrè láti wọn lẹ́lẹ́fẹ́ gbé wọn, gbé wọn fún kíni? Wọ́n ń pa wọn, ẹ wo mọ̀ọ́sẹ̀ wọ́n pa ọkọ̀ olóyún ní the same Ìbàràpá yìí.
Bẹ́ẹ̀ni, ọkọ̀ olóyún.
Wọ́n pa Dr. Aborode, wọ́n pa kílò kọ́ alájà wa tó nílé pé many people bẹ́ẹ̀. Wọ́n kidnap àwọn yẹn lóríṣiríṣi. Wọ́n tó wá kidnap ọmọ ọba gẹ̀gẹ̀ tí nǹkan kan dẹ̀ ṣe, tí nǹkan kan ṣẹlẹ̀. Oríṣiríṣi àwọn yẹn kẹ́ ń sọ ẹ wọ́n fẹ́ fi ṣòṣèlú ni. Òṣèlú báwo? Tó bá jẹ́ pé olóṣèlú kan lọ́rẹ́ mi kọ́ lọ́dọ̀rọ̀ mi ló láyé. Olóṣèlú kankan ọ̀rẹ́ mi ń sẹ́ ẹ̀ so olóṣèlú lọ́rẹ́ mi lọ kì í sí rárá. But èmi nígbàgbọ́ yìí pé tọ́lọ́run bá Ọlọ́run ní mọ́ ṣe èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run bá nìkan lọ́ba alágbára, òun ló lo gbogbo tó lè so gbogbo. Tó bá ṣèyàn ní nǹkan, tẹ́nìyẹn bá dá sí nǹkan, nǹkan yẹn ó dẹ̀ mọ́ di ṣíṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà tí àwọn ará Ìbàràpá ń ké, tọ́lọ́run wò pé Sunday ń bọ̀ wá bá yín dá sí, tó bá dẹ̀ ti dá sí, yóò di gbogbo tí gbogbo àgbáyé máa gbèjà yín. Ọlọ́run ló sọ pé òun ṣetán tí ó gbèjà Yorùbá. Ẹ wo èrò tí ń bẹnu lé ilé ni pé ẹ yà kó gbogbo amọ́gbò ni, torí pé àwọn Yorùbá rí pé ojú ti là. Àwọn bírọ̀dà wa kàwé, wọn ò ríṣẹ́ kankan sí. Àwọn àǹtí wa kàwé, wọn ò ríṣẹ́ tí wọ́n lọ ń so olóṣó. Bẹ́ẹ̀ ni, olóṣó náà ṣe.
Bẹ́ẹ̀ni, wọ́n wá tọ́ sí lórí.
Ẹ Ọlọ́run, wọ́n á kó àwọn àǹtí wa, wọ́n máa kó wọn lọ Libya, wọ́n kó wọn lọ Dubai, wọ́n kó wọn lọ Saudi, wọ́n lọ fi wọ́n ṣaṣẹ́wó. Àwọn ìjọba wa ọ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí nínú gbogbo àwọn tó ń kó lọ sí Saudi, lọ sí Dubai, lọ gbogbo ẹ̀, Yorùbá ni àti Yíbò, Yorùbá àti Yíbò. Táwùsá bá lọ bẹ̀, lọ ra góòdì ni. Tí Fúlàní bá lọ bẹ̀, lọ ra góòdì ni. Àwọn Yorùbá náà ń kó lọ síbẹ̀, lọ sí Libya, lọ káàkiri, lọ fún wọn ṣaṣẹ́wó. Àwọn Yorùbá ọ̀dẹ̀ tó wá ronú. Àwọn kan tó àwọn mo mọ̀ pé eléyìí ná ó ti jẹ́ ká mọ̀ pé yes, Yorùbá ṣe tán o. Àwọn kan sì tó ń bẹ tí wọ́n sì tún jẹ́ ọba ọba yìí jẹ́ ẹ̀dá tí à ń jẹ wá báyìí tẹ́ẹ̀dẹ̀ lè sọ̀rọ̀ sókè.
Ilẹ̀ máa mú àwọn yẹn. Ilẹ̀ máa mú wọn. Ilẹ̀ máa mú àwọn yẹn.
No, nísìnyí à ń parí Ìgbò ẹ kéńtèmí ńlọmọ Nàìjíríà tí Fúlàní ó jí gbé. Fúlàní 1 million lè jí mi gbé. Àwọn ń ṣe èrè ni èmi àdìsọ́mọládé fún.
Owó
Ìgbòho òòṣà.
òòṣà.
Kí ṣe pé yẹn ń gbéraga bẹ́ẹ̀ yẹn ń fọ́nù náà.
So.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo Yorùbá ti ń ṣe tán báyìí. Ẹ wo iye àwọn àlùfáà wa tán dìde. Ẹ wo gbogbo àwọn àlùfáà wa ń lọrin tí mi respect. Wọ́n jáde tí wọ́n sọ pé ìjà wa níjà yìí.
Ìjà wa ni.
Ìjà Yorùbá níjà yìí, kì í ṣe ìjà ìgbàgbé pé báyìí Ìgbòho jẹ́ Christian abẹ́nìkan.
Yorùbá ni, Bẹ́ẹ̀ni.
Ìjà gbogbo Yorùbá, àwọn àfáà yẹn ń sọ̀rọ̀, inú mi wá ń dùn, orí mi ń wú. Kì í ṣe pé mo ń jà fún mùsùlùmí, kì í ṣe pé mo ń jà fún Christian, mi ń jà fún babaláwo. Ilẹ̀ Yorùbá lèmi ń jà fún. Kì í ṣe pé tí Yorùbá bá dúró, kì í ṣe pé mo fẹ́ ṣe alága council, kì í ṣe pé mo fẹ́ ṣe councillor, ní nǹkan kan tí mo fẹ́ ṣe ń bẹ̀ ju pé sẹ́ ẹ mọ̀ yẹn Yorùbá jẹ mọ́, ẹ mọ̀ yẹn wá jẹ mọ́.
Ọmọ Yorùbá ni mí.
Ọmọ káàárọ̀ òjíire.
Tí wọ́n bá wá pa owó ní Èkó, àwa la lomi. Tí wọ́n bá pa owó, tí wọ́n bá pa ń bẹ̀, wọ́n máa kó lọ sí Àbújá.
Àwọn náà ní ọ̀rọ̀ ẹ̀.
Wọ́n lọ fi tún bẹ̀ ṣe. Tí wọ́n bá wá gbéra láti Àbújá pẹ̀lú lọ Kaduna, Kano, ẹ wọ tírèènì tó tuntun pẹ̀lú ọyẹ́. Tírèènì mélòó ní gbèrò láti Àbújá wá sí ní ilẹ̀ Yorùbá ń bí? Kò sí nà.
Ọ̀dọ̀ tí ṣe wọ Maradi.
Ọ̀yẹ́ kẹ́ ṣe bẹ́ẹ̀ fún wa. Àwa nílùú Nàìjíríà ń yẹn jẹ, ọ̀dẹ̀ kọ́ mọ yẹn wá jẹ. Ewúrẹ́ sọ pé wọ́n sọmọ ìyá àgùntàn, àgùntàn ní ìyá tòun òbí dúdú. Ẹ̀ẹ́dẹ̀já mọ lọ, àwa la fẹ́ mọ lọ, wá ń sagídí. Ẹ fi wá lẹ̀ náà. Ọ̀dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sílẹ̀ yìí. Yóò bó ṣe mọ́ná sọ yẹn. Àbútẹ́ bá pa gbogbo yẹn ń kọ́lọ́pàá bọ̀ wá gbé wa. Àbí wèrè lẹ pè wá ni? Ṣé àwọn Yorùbá àgbà kan ni àwọn pípò yìí ń pè wá sá? Ẹ mọ̀ pé Yorùbá ti change ni. Ẹ gbé Ìgbòho lásán, ẹ wá ẹ lọ lé Ìgbòho, ẹ rí èrò bíi mílíọ̀nù tó ẹ wò tá a ṣe kún ni. Wọ́n dẹ̀ ń sùn bẹ́ẹ̀, àwọn yẹn ẹ wúlá gbogbo àná, àwọn yẹn sùn síta, wọ́n sùn lẹ́lẹ̀. Pé ẹ mọ̀ gbé àwọn lọ́lẹ̀lẹ̀ bí àná pé níbo àwọn dẹ̀ máa wà ń bí for 3 months, ẹnìkan kò ní kò mí. Ìyẹn lẹ́fẹ̀ẹ́ mọ̀ pé Yorùbá ti bínú. Ah, ní kankan gbogbo restructuring yẹn, èmi ò tiẹ̀ wá after yẹn, à ń lọ ni. Aláwọn ọmọ Yorùbá tó rí wọn pé tí wọ́n mọ nǹkan tètò yé wọn, tíṣẹ́ yé wọn. So arọ́gbọ́ àwọn bàbá kọ̀ọ̀kan tí ò tí ì jí, bàbá wa láàfin ti sọ̀rọ̀ sókè.
Kọ́ máa sùn.
Ọ̀nà ti ọ bàbá Ọọ̀ni kábíyèsí ó ti sọ̀rọ̀ sókè. Gbogbo àwọn brọ́dà wa Fẹ́ni Fani Káyọ̀dé, gbogbo wọn, Délé Mọ́mọ́dún, everybody, Fáyọ̀sé, gbogbo wọn ti sọ̀rọ̀ sókè. Kí ló tún kù tàbá wọn tàbá ti Musa kò tó ta Musa kò sókò sàkó tọ́ba kù sàkúsà ló kù lẹ́yìn. Akérédolú sọ̀rọ̀ sókè, gómìnà ti sẹ́yẹ ọ sọ̀rọ̀ sókè.
Youth Council.
Gbogbo àwọn Yorùbá, gbogbo àwọn Afẹ́nifẹ́re sọ̀rọ̀ sókè.
Ìgbìmọ̀ ọ̀dọ́, ti sọ̀rọ̀ sókè.
Ìyẹn expect gbogbo ògbìmọ̀ ọ̀dọ́, gbogbo àwọn alága ọ̀dọ́ ní ọdún wọ̀nyí. Afẹ́nifẹ́re sọ̀rọ̀ sókè pé níbo Ẹ wá dákun, àwọn Fúlàní wọn bá wa lérí ogun.
Ibo.
Àwa Yorùbá, Yorùbá mọ̀ ní.
Kọjá yìí ńlá ni.
Fúlàní bá Yorùbá lérí ogun, àbẹ́wà gbà mí ni. Belief tàwọn ni pé àwọn níbọn lọ́wọ́, torí pé bàbá Barrister kọ́ lọ́wọ́ bá àfọ̀rún kẹ́ wọn, bàbá tàn wọ́n. Ẹtì yẹn sìn, bàbá kọrin pé mo sùn mo láàlà àlá tó burú. Ó ní ọmọ ìyá mẹ́ta mẹ́jẹ̀jà gbogbo àjọ lérí. Bàbá Barrister fi bàbá fi yẹn gbé wọn mọ́ra. Ṣe mọ̀ pé bàbá fi yẹn gbé wọn mọ́ra ni? Wọn mọ̀ pé bàbá ń gbà wọn mọ́ra ni. Bàbá ní ọmọ ìyá mẹ́ta fẹ̀jà gbogbo àjọ lérí, àwọn kan lámùnísàn, nǹkan ògùn lábẹ́lé. Àwọn Fúlàní nù. Bàbá ní wọ́n ní lámùnísàn, wọn ní nǹkan ogun lábẹ́lé wọn. Àwọn kan fọwọ́ lẹ́ràn, ìyẹn àwọn ẹnìkejì tiwa, àwọn Ìgbò táwọn dẹ̀ ti múra tán, àwọn fọwọ́ lẹ́ràn pé ẹ mọ̀ bọ̀ wá.
Ẹ máa bọ̀, a ti ń dúró dè.
Bàbá wa ní àwa àtún ò ní nǹkan, ṣùgbọ́n a lọ́lọ́run.
Tọ́jà.
Ẹ tó lọ́lọ́run ló wá ní gbogbo
Ẹni tó bá lọ́lọ́run yẹn, òun ló ní gbogbo nǹkan lọ́dọ̀.
Olórí ẹ tó
Bàbá gbé wọn mọ́ra wọn wá. Yorùbá, Yorùbá mọ̀ dùn pọ̀ o.
Àwa láàyè.
Yorùbá ni bàbá fi sọ̀rọ̀ fún wọn. Bàbá dáadáa, Barrister.
Ọlọ́ba àfọwọ́kẹ́ wọn.
Kọ́lọ́fọ̀rùn kẹ́ bàbá yẹn. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, bàbá yẹn ti fi kọrin.
Ah, òun ló Agbájé lọ.
Ó sì fi kọrin dànù. Ọlọ́mọ fún àwọn Yorùbá lẹ́bùn tó pọ̀ gan-an.
Àwa la
Bàbá ti fi kọrin. Bàbá ti fi ó ti fi kọrin. Ó ní àwa kan ò ní nǹkan, ṣùgbọ́n a lọ́ Ọlọ́run ọba. Ó ní má jìyà gbé lórúkọ tá à ń pọ́ Ọlọ́run ọba, torí pé Ọlọ́run ó gbìjà wa. Ọlọ́run ní ń gbìjà Yorùbá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìṣèpá Abíọ́lá.
Tẹ́lẹ̀ wọ́n gbé ẹnu Yorùbá, ẹnu Yorùbá ti kò, fíìmù là ń ṣe báyìí. Ẹ̀yin ẹ̀ tọ́ wa ń sìn.
Ní Yorùbá ti kò.
Ẹnu wa ti
Aláàfẹ́ Fúlàní ajínigbé mọ́ lórí ilẹ̀ bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Simple.
Nísìn wọ́n ní ajínigbé kan lọ gbé wa, ó da bẹ́ẹ̀.
Straightforward. Ó máa bọ̀.
Kì í tiẹ̀ ṣe pé nǹkan tó burú nu pé kí wọ́n ní kí wọ́n invite mi. Tí wọ́n bá invite mi, màá wà náà kí mo fẹ́ sá fún. Nígbà tó pé mi nìkan mọ̀ ń lọ.
Gbogbo àtẹ̀jọ́ ń lọ ni.
Gbogbo alájọ débẹ̀.
Ẹ̀yẹ mú invitation letter fún mi wá, màá dá yín lóhùn.
Òun náà láti béèrè.
Gbogbo ọ̀dọ́ àgbáyé ni ó débẹ̀.
Èkó ṣe pé tẹ bá fún ní lẹ́tà ẹ̀ detain mi, kò possible.
Àbí?
So ẹ mú lẹ́tà wá, èmi náà dẹ̀ bí tí n bá dọ̀dọ̀ yín pé ǹjẹ́ ẹni tó pa ọkọ olóyún, Fúlàní tó pa ọkọ olóyún, ṣe ti mú, ṣe ti fún lẹ́tà tiẹ̀ náà?
Ẹ ti mú. Ṣáájọ pàdé.
Fúlàní tó pa ẹ̀gbọ́n mi Abóròdé, ṣe ẹ ti fún lẹ́tà?
Fúlàní tó pa Fúnkẹ́ arákùnrin.
Fúlàní tó pa
Ọlákúnrin.
Alájà Àdìsá, ṣe ti fún lẹ́tà?
Àdìsá.
Fúlàní tó jí ọmọ ọba Àgàgà tí Sẹ́ríkì Sálíù gba owó tó lọ gbé fún, ṣe ti fún? Torí pé Sálíù mọ̀ sí ti òun ló sàlọ̀ fún lówó tó fún ransom, ṣe ti fún lẹ́tà? Fúlàní tó gbé gbogbo àwọn èèyàn mi, àwọn brọ́dà mi àtàwọn àǹtí mi ń bẹ̀ yẹn, àtàwọn Fúlàní tó rape gbogbo àwọn ìyá mi tí wọ́n ń bọ̀ lọ́nà èkó, Èyí tó pa, ṣe ti fún lẹ́tà?
Èyí tó pọ̀ bọ Olúfọ́n.
Tẹ́ bá ti fún gbogbo àwọn èèyàn náà lẹ́tà, ẹ fèmí náà àjọ ọmọ ọbọ̀.
Èyí tó pọ̀ mọ́ bàbá Fásọ̀rántì.
Kẹ́mi wá bí wọ́n pé kí ló dé tẹ́ ẹ fi pa àwọn family mi?
Wọ́n tó pààyàn lánàá o. Wọ́n pààyàn lánàá.
Wọ́n pààyàn lánàá.
Ọdún pààyàn lánàá.
Àwọn tó pa family mi ni mo ní kó kò lórí ilẹ̀ bàbá wa, àfẹ́ wọn mọ́.
Bàbá Fálàyé.
Ṣé bí àkúkú bá yín jà ilẹ̀ Yorùbá yìí, ó fàyè gba àlejò tó pọ̀. Bó o ní àlejò ó ṣe wá dónlé tó ń lé ọ̀wá tó gbọdọ̀ rìn mọ́ ní gbogbo òlu wa, ní gbogbo òkè ògùn bẹ̀ yẹn, tó bá dásìkò ooru, àmọ́ ń wà ń ta lálẹ́ dàárọ̀ ọjọ́ kejì tá a sùn ní ẹnìkan kì í bá wa à ṣe fẹ́ǹsì ilé, a wà lábẹ́ igi mi, ẹ mọ́ sún orí igi gbà míì tó gbé ilẹ̀ gbẹlẹ̀ ọmọ bá mi. Tá a bá dẹ̀ ń bọ̀ látòkọ àlẹ́ mọ́ bọ̀ láago kan, kò sẹ́ni tí yóò sọ pé bolo ti ń bọ̀ pé kinní kan ẹ̀. So kí ló wá dé tó yẹ pé àwọn mọ̀mọ́ wa lè lóko mọ́? Ìyá bàbá mi àsáwà tọ́lé kọ́lọ̀ máa fọ̀rún kẹ́ ìyá ọ lọ sa èsè, ìyá ọ lọ kágbá èsè ní fi ń ṣe òrí rẹ̀ tí ń tà. Tó bá sòrí tèmi ní lọ tà á, á lọ kágbá tá ẹ̀ ṣerú, á mọ̀ bọ̀ lóko lóru, kò sẹ́ni tí ó bí wá pé mo àti ń bọ̀. Tó wá di àsìkò ẹ̀ẹ̀rùn, á lọ pọnmi lódò, á ti jí láago kan ru, á lọ odò, torí pé omi yẹn náà bá tètè débẹ̀ ni kànga là ń pọn ńbẹ̀, á tètè jí lódò ní gbogbo ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn. Kò sẹ́ni tí ó bí apá ń bọ̀ láti bẹ́ẹ̀ bá dẹ́rẹ̀ wọ́n sì Fúlàní ó jí gbé. Fúlàní wa ń gbé wa lórí ilẹ̀ bàbá wa, gbogbo Èkìtì everywhere, àwa lè kọjá mọ́. Ẹ kí ló wá ń fi wá ń gba ransom? Ẹ ti wá capture gbogbo ilẹ̀ wa.
20 million.
Adẹ̀níkẹ́ kú lórí ilẹ̀ bàbá wa, ẹ tẹ́ jí wa gbé tó, ẹ wá tún wá ní àwa tá à ń lé àwọn tó ń jí wa gbé, ẹni ká tún wá.
Ẹ fẹ́ interrogate wa. Wọn rẹ́rìn sẹ́yẹ̀rì àbẹ́ wa gba ẹ̀rín kan olúkọ̀ mọ́ rí lẹ́nu yìí. Àbẹ́ wa gbà mí lẹ́nu, ẹ̀ wá gbà mí ni. Kí lẹ fẹ́ mú wa fún? Àwọn ayé ò béèrè. Gbogbo àwọn bróda wa tí ń bẹ́ lu èbó, wọn ò lè wálé, ẹ̀rù ń bà wọ́n. Abúròdé ó kàwé, ó gba PhD, ó wá gba PhD ẹ̀ tán, ó wá lọ ìlú èbó, ó wá lọ ṣiṣẹ́ ọdún 15, ó wá ruwó dé, ó wá dá oko lẹ̀, ó wá dóko lẹ̀, ó lọ sọ fún Fúlàní pé wọ́n jẹ oko òun, ẹ̀sìn bẹ́ pa. Sára ìlú èbó mi ọ̀fẹ́ wálé. Gbogbo ẹ̀yin àti wa tẹ̀ ń bẹ́ lu èbó, ẹ̀yin bọ̀dá wa.